Ṣé o promise mi pé o máa wálé? Ẹ́?
Irọ́ sú mi kẹ̀. Sú mi kẹ̀. Sú mi bí ti báwo. Mi wà náà fi mí sí. Ẹ lọ́run ti dé ọlá. Ṣé wàá òkè? Bẹ́ẹ̀ ni, Bíọ́lá ló ń sọ. Ẹ ṣé wàá òkè? Ah, good, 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 good. Okay, good. Ẹ ṣé. Kò ń ṣọ̀rọ̀ ẹkún. Ẹ má sunkún. You will come home. What are you doing there? Ẹ ó jọ. Ó yá. Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ máa bọ̀ ọ́ lé. Ẹ wá manage. Ẹ dísù. Ó máa wálé. Ẹ máa bọ̀, ẹ wá manage business mọ́mì yín. Ẹ wá, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró. Àǹtí Jọlá, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí. Ẹ ó yẹ dúró, ó yẹ dúró. Ó yẹ ní sùúrù. Ó yẹ gbọ́ mi. Ó yẹ gbọ́ mi, ó yẹ gbọ́ mi, ó yẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Ó yẹ gbọ́ mi báyìí, ẹ gbọ́ mi báyìí. Ẹ ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi ṣá? Ok, ṣé bẹ́ẹ̀ ṣá believe èmi? Ṣé bẹ́ẹ̀ ṣá believe èmi? Ṣé bẹ́ẹ̀ believe mi àbí? Ẹ́? Ok. A fẹ́ dá business lẹ̀ fún mọ́mì yín. Business tó dẹ̀ wà okay ni. Ẹ máa bọ̀ kẹ́ wá máa run business yẹn for now. Ẹ máa wà okay, ẹ má worry, èmi mo sọ pé ẹ máa wà okay. Ìyí tẹ́ fi ló ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà. Ẹ wá káwọn ọmọ yín sọ́dọ̀ kẹ́ wá máa run business mọ́mì yín. Mọ́mì ò bínú sí yín. Ara mọ́mì ò yá nítorí wọn ò rí yín. Ẹ máa bọ̀ lé, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Tẹ́ bá wálé, ẹ gbọ́ mi. Ẹ bá ń gbé fóònù yìí fún, ẹ bá gbé sójú yín kẹ́ bá mi sọ̀rọ̀. Tẹ́ bá wálé, tẹ́ bá wálé, tẹ́ ẹ bá wà òkè, ẹ máa fún yín lówó mọ́tò kẹ́ padà. Màá ra ticket fún yín. Màá ra ticket fún yín kẹ́ padà. Ṣé ti gbọ́? Àwọn náà ti sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wálé, tẹ́ ẹ bá wà òkè, á máa ra ticket fún yín kẹ́ padà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ má wọ, ẹ má bọ́n, ẹ wá máa, ẹ wò, ẹ wá máa run business mọ́mì yẹn. Ẹ má worry, everything máa wà okay. Ó ti yàtọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣáà believe me àbí? Ó yá, ẹ wò. Mo fẹ́ kọ́ rí mọ́mì. Mo fẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ fún wa ń bẹ́ẹ̀.
Ẹ yóò.
Ẹ dákẹ́, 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 dákẹ́ náà.
Èyí yẹn dà? Mọ́mì, the other one yẹn dà tí mo Tí mo ní pé kẹ́ rà tẹ́lẹ̀.
Ẹ ṣe kú tọ́jú wa.
Tí mo kọ tẹ́lẹ̀.
Tọ́pẹ́ dìde náà.
Mo fẹ́ gbà yẹn because eléyìí ni professor yẹn ní ká lò instead of that one. They are the same, but he prefers this. No, not this. So, mommy, wọ́n ti explain everything. Oh, okay. So, kí ni English word yẹn náà?
Tí BP yín bá ti wà well controlled nísìn, then ẹ ti ṣe gbogbo àwọn àyẹ̀wò tó tẹ̀ ṣe, tí BP náà dẹ̀ ti wà controlled, ẹ máa lọlé. Me saying is that me, I'm just a civil servant, so if the CMD says no, no problem. Me, I don't even make sọ̀rọ̀ yẹn lọ. So
Ẹni tó wọ́n jẹ́ public figure, ẹ má record wọn.
Yes, sir.
Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ pa permission pé ẹ fẹ́ ẹ fẹ́, so what I'm saying is that she needs follow up.
Àti ẹ̀ ní She needs
So tí BP wọn bá ti wà well controlled nísìnyí, a ti fún wọn lóògùn àwọn emotional and psychological kìíní ẹ̀, a ti fún wọn láwọn oògùn yẹn. So but kò gbúdọ̀, kò lè tán sí orí oògùn nìkan. A ní láti ṣe nǹkan tá à ń pè ní trauma focused cognitive behavioural therapy fún wọn. Ṣó ti yín báyìí? CBT, trauma focused cognitive behavioural therapy.
Therapy.
Ṣó yé yín? So I'm allowed to, there are some ways she's thinking based on nǹkan tó ṣẹlẹ̀ sí wọn in the past. Then we need to teach her some relaxation before she goes. We'll teach her those ones so that tó bá ti ń ro àwọn nǹkan àbí tó bá wà agitated, wọ́n máa lè ṣe àwọn relaxations yẹn. Then so nǹkan yòókù tí mo fẹ́ sọ náà nìyẹn. So láti follow up, wọ́n máa láti máa wá sí clinic so that, and after some time, lágbára Ọlọ́run, wọ́n máa wà okay. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Okay. So then what about àwọn test tó ń
Àwọn tó wà ní emergency, wọ́n máa ṣe.
Ìgbà wo ló yẹ kán bẹ̀rẹ̀ lẹ́nu?
Ẹ máa bi ọ̀gá wọn ṣó ti ń.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè, ṣé kìí tẹ̀lé yín ká lọ?
No problem, yes.
Oya, ẹ já lọ find out so we get this done. Ẹ pẹ̀lẹ́. Don't worry, you'll be fine. I'm telling you, just come home. You will take care of your mom's business. We're going to set her up with a business. She's going to be fine. Ó pè yín kẹ́ wá kó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ yẹn tẹ́ ló ń ṣe ní Mali lẹ wá ń ṣe lọ́dọ̀ mummy yín. Is it not better? Look at you. Look at the way you're looking. Please come home. Ẹ máa bọ̀. Is it the travel document or something else is attached to it? Ṣé nǹkan míì wà ń bẹ̀? Tó bá jẹ́ travel document, wọ́n máa ṣe fún yín lọ́la. Ṣó ti yé yín? Tó bá le, I'm going to get through to Honourable Abike Dabiri if it's that difficult. But kò le tó bẹ́ẹ̀ yẹn, nǹkan tá a lè ṣe láround wa ni. Ẹ má worry, ẹ má bọ̀. How are you able to cope without seeing your own children? Ọmọ méjì láàrin ọdún 4 and your mother. I dey expect pé ni wọ́n máa dùn, ó máa wà okay. Hospital ni mo wà báyìí. Mo ní láti fi ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ now. Are you going to come home? Ẹ ṣé, thank you. Ẹ jẹ́ kí n gbé fóònù fún mummy kẹ́ bá mummy sọ̀rọ̀. Doctor, please excuse me. All right. Ìfẹ́, ẹ máa bá fẹ́ sọ. Ìfẹ́ is here too. Mummy, kí sì pé Bíọ́lá. Ìyá mummy ni.
Àtọ́kẹ́, máa bọ̀ nílé.
Stop crying.
Bíọ́lá, Àtọ́kẹ́ o, Àtọ́kẹ́ o, má sunkún mọ́, ṣo ti gbọ́? Máa bọ̀ ní ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo bí condition ṣe rí ìwọ náà ṣe gbégbèsè tó gbé ní ìbá ẹ jà, ṣó o gbọ́? Adé, Adé o, Adéọlá, máa bọ́ lè jọ ọkọ mi, ṣó ti gbọ́? Máa bọ̀, ṣùgbọ́n jọ sórí ohun gbogbo yé Ọlọ́run, ṣó ti gbọ́? Ọmọ yẹn ni o. Sórí ohun gbogbo yé Ọlọ́run, bí Ọlọ́run ṣe ló máa rìnrìn àjò ẹ ló ṣe rí yẹn, ṣó ti gbọ́? Ṣé o ti gbọ́? Máa bọ̀ lójọ́, mo fi Jésù bẹ̀. Kí ló sọ? Ẹ Ọlọ́run dẹ̀ ṣe.
Má wò yẹn, má wò yẹn, Díọlá, má wò yẹn. Mo mọ̀, èmi mọ̀ wípé o ò lè ṣiṣẹ́ aṣẹ́wó. Mi ìbímọ tó lè ṣiṣẹ́ aṣẹ́wó. Èmi tí mo jẹ́ ìyá yín, nígbà tí mo tiẹ̀ ṣì young gan, ṣé mo ṣiṣẹ́ aṣẹ́wó? Díọlá, ṣe bó mọ tójú mi rí tí wọ́n pè mí síṣẹ́ for about 14, 15 years? Ṣé o ti gbàgbé ni? Torí pé mo ní mi ìṣeṣekúṣe nínú industry, ṣé wọ́n gbàgbé ni? So tí kankan náà ọmọ tí mo bí bá wá gbégbèsè bẹ́ẹ̀, ọwọ́ ta lẹ fẹ́ sọ pé ẹ ti bá a?
For the speaker.
Ó ní kíni?
Tó gbẹnu wọlé tó mi wà yí pé mi ní padà sí Nàìjíríà láyé. Báwo máa fi sọ pé mo kú sí Mali? Ó ní oṣù 2. Pé kí n yàrá mi ò lè sùn, mi ò lè ṣe é ní everybody sáré káàkiri. Tó yẹ fífi mo tó ní kó ti rẹ̀ pé ní ti ló lè hà kó pé ṣé kí n máa gbọ́n fún ní mi ò pẹ́ anybody, mi ò pẹ́ anybody kan fi mílẹ̀ tí bá máa kú kí n kó wá gbókùn mi lọ ilé nǹkan tí mo sọ
Gbókùn ẹ̀ wálé lórúkọ.
Lórúkọ Jésù, wọn ní gbókù ẹ̀ wálé. Díọlá, ṣó ti yí ẹ máa bọ̀ nílẹ̀jọ ọkọ mi, ṣùgbọ́n hello, Àtọ́kẹ́ o, Àtọ́kẹ́, ṣó promise mi pé o máa wálé ẹ́? Jọ̀ọ́, torí Ọlọ́run, máa bọ̀ nílẹ̀jọ, ṣùgbọ́n hello, Àtọ́kẹ́, jẹ́ ń rójú ẹ̀ náà, jẹ́ wojú mi, gbójú sókè, wojú mi. Máa bọ̀ ní, ṣùgbọ́n ṣó ti gbọ́? Jọ, máa bọ̀ ní ọkọ mi, ṣùgbọ́n mi.